Kẹfọ́ kò fọ́ mọ́. Ṣáwárí Fẹ́mi, ọ̀rẹ́ ní kú ọkọ tìrọ̀ mọ́ ni Fẹ́mi. Mi ò ní pé Fẹ́mi ò ṣe, ó ṣe bí o, but no matter what, ìgbà tó dùn ẹjọ́ ń ṣe ni. Ìwọ náà tó bá fi ẹsẹ̀ síbi tó yẹ kó fẹsẹ̀ sí, kò ní máa sọ. Ṣé wọ́n lè gbà kó sọ pé wọ́n ń bá sùn kiri? Wọ́n ì bá sùn ní gbogbo eléyìí ìṣẹ̀lẹ̀ yìí. Ṣàwárí bàbá Bello, ah bàbá, ó kù díẹ̀ káàtó sá o.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, dáhùn máa sọ̀rọ̀ bàbá Bello, kò sí èbú kankan fún wọn bí o. Mo fọlọ́.
Ẹ kọ́ tó lọ́lọ́, ẹ jẹ́ ń sọ̀rọ̀ ẹnu mi.
Ẹ jọ̀ọ́.
Íńtánẹ́ẹ̀tì la wà, tẹ bá wà ní family meeting yín, kẹ́ sọ̀rọ̀ yín. Ẹ jẹ́ ń sọ tẹnu mi tí ṣe fẹ́ sọ.
Ẹ mọ̀ pé ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀ ẹnu mi bí ṣe fẹ́ sọ.
Ẹ má bù wọn, ẹ jọ̀ọ́.
Ṣé rí bàbá Bello, bí bàbá wa náà jẹ́.
God bless you.
Listen to me, don't say God bless me yet. You don't know what is coming out from my mouth. Just let me be. Ṣé rí bàbá wa.
Be right on. I'm enjoying you, ma.
God bless you, my love. Ṣé rí bàbá wa náà jẹ́, ó wá yà mí lẹ́nu wípé wọ́n tó kíní ìwọ̀n rí tò. Ó ní ìgbà ọ̀nà tẹ́lẹ̀ fi bí Aládùkẹ́ wí daddy.
Ojú la yí wọ́n mi.
Kò dìgbà tọ́kọ ẹ bá fi lélẹ̀ lẹ máa ní ẹ ní pé kó lẹ máa ní pé ẹ fi lè yanjú ọ̀rọ̀. Gbogbo story oríṣiríṣi ta ẹ mọ̀ pé mi wọ́n kọ́ sọ story. Èmi ni mo kọ́kọ́ sọ bí lèyẹn ṣe kọ́kọ́ break ọ̀rọ̀ tó wà ní ọwọ́ mi. Èmi ò kàn láì kémi máa dá sí ọ̀rọ̀ ṣẹ́rí ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin, ọba ńlá ọjà bàṣà ayérayé ni, òkùnkùn bírímù bírímù ní. So mo máa ń careful láti dá sọ̀rọ̀ tọkọ tìyàwó because wọ́n ní ìrírí ayé òun làgbà. Èmi ti rí ọkùnrin tó jẹ́ wípé ó ba ìyàwó ẹ̀ jẹ́ débi wípé ó tún gbéra lọ bá ọ̀rẹ́ ìyàwó ẹ̀ níbi tó ti ń taṣọ lẹ́kọ̀ọ́, ó tún rojọ́ ẹ̀ fún pé ìyàwó òṣì ni, ẹ má bá rìn, òun ò mọ ẹbí ẹ̀, òun ò máa rá ẹ̀. Ọmọbìnrin yẹn ń sìn Ọlọ́run gbogbo fọ́lẹ̀, ọmọkùnrin yẹn ń wá ń sìn, ó fẹ́ fẹ́ padà, ó lè ní òun ò lè fẹ́, òun ti fọ́kọ tòun. Ṣárákùnrin, mi ò sọ pé àwọn obìnrin náà dáa tó yẹn, tó máa fẹ́ ba ayé obìnrin jẹ́, àgàgà tí wọ́n bá nífẹ̀ẹ́ obìnrin yẹn mọ́, kò sí nǹkan tí àlè tóbìnrin yẹn lè ṣe, wọ́n á ba tiẹ̀ jẹ́ délẹ̀ ni. Ṣé wàá rí mistake táládùkẹ́ ń ṣe? Aládùkẹ́ ló máa ríra ẹ o, ó ti rọra ẹ pé jù. Though it's not easy, kò sí, kò easy. A ní brain láti gba nǹkan mọ́ra jura wa lọ. Ọpọlọ tiẹ̀ ibi tó dé nìyẹn. The love tó yẹ pé fún Fẹ́mi yẹn, orí ọmọ yẹn ló yẹ kó kọ́kọ́ put ẹ̀ sínsìn. Ibẹ̀ ló yẹ kó channel yẹn, ibẹ̀ ló yẹ kó fọ ọ̀rọ̀ love yẹn sí. Ṣé ní bàbá Bello, bàbá Bello ò fọ ọ̀rọ̀ yìí dáadáa rárá rárá rárá, torí ẹ ti ń fi àwo òyìnbó jẹun, kò fọmọ yín lọ́wọ́ rí. Eléyìí fọmọ yín lọ́wọ́, ó dójú tì yín. Kò sí ń táládùkẹ́ ẹ̀ bá ṣe, ẹ bá bí lọ́mọ ńkọ́, tó bá jẹ́ ilẹ̀ fọkọ yín bí ńkọ́, ṣe máa ní kó kú ni? Ṣé wàá rí ìwọ tó ń kò sí bó ṣe lè fọmọ o. Káládùkẹ́ ṣe bí fún ẹni mò ń sọ fún ẹ, kò ń ṣe àsìkò ilé ẹ kó sọ̀rọ̀ ẹ síta o. Kò sí ohun tó lè rí lọ́wọ́ Aládùkẹ́, kò ń ṣe àsìkò ilé ẹ kó pe ọkọ ẹ kó sọ fún, kó wá pé ọwọ́ àgbàlagbà, ẹ bá mi bọ́ ọmọbìnrin yìí sọ̀rọ̀. Tó wá nítorí ó ti ń go extreme ló ṣe pé ọkọ ẹ ló wá ń sọ fọ́kọ ẹ. Ìkà ni ẹ, ìkà. Tílé ẹ bá tò, kò ní go any length láti sọ pé bóyá òun fẹ́ ṣe bí àbó òun fẹ́ ṣe anything. Aládùkẹ́ finú wénú, ó jẹ́wọ́ ni. Ó finú wénú, ó jẹ́wọ́. Kó wá jẹ́hùn gangan ló wá mú wọdé tó ń lọlé alájò gan láì tí ẹ ò sọ gbogbo nǹkan báyìí o. Kò sí àwíjàre tó fẹ́ wí láyé. N tó bá kù lọ́wọ́ ẹ̀ sọ, àfi jóso ń pín ni. N tó bá kù nínú ọ̀rọ̀ tó fẹ́ sọ, ó ti pa gẹ́ẹ̀ yẹn, ó ti pa sáyé. Wọ́n sọ sympathy kìíní ní ìsìn, ìwọ náà ní autism, ọmọ oníkìíní kan, ọmọ yẹn bẹ́ẹ̀ tẹ́lẹ̀. This guy, she's gone, ó ti kú. Kọ́tà máa ń sọ fún yín nìyẹn pé ìjẹ̀bú afọ náà rẹ̀ má fọwọ́ lénìyàn ní ara ẹ̀, má sọ pé o léèyàn. Anybody can fuck you up at any time. Èmi ò fẹ́ ṣe show lórí ọ̀rọ̀ yìí ni o. Ọ̀rọ̀ ti pè mí, ọ̀sẹ̀ voice tó gbogbo nǹkan tẹ̀ka, gbogbo ẹ̀ mo ti ní lọ́wọ́. Gbogbo voice, kò sí nǹkan tí ò sí lọ́wọ́ mi. Ọkọ ní kí n bọ́ta múná lọ́hùn níjẹ́ mọ́tò tí n bá máa bọ́ta tí máa sọ òní dáa. Ìmàdà gbogbo ẹ̀rù ni ọ̀rọ̀ tèmi kẹ̀dẹ̀, wọ́n máa gbé kiri sí, wọ́n máa tún lóde omi ìdẹ̀fẹ́ kí nǹkan sọ mí lẹ́nu. Tọ́rọ̀ tọkọ tìyàwó ó ṣòro dá sí, ohun tó lè jẹ́ pé wọ́n lè parí ẹ̀ lọ́la, so ìwọ̀nba ní kíyàn fi ẹnu sí. Ṣé wàá rí ìwọ́de tó ń kò sí ní tó kù lọ́wọ́ ẹ̀, kò síta, kò ní dáfẹ́ tó bá ní kò má kó ta, kò síta káfí jó sọ pí o náà láti gbọ́ nú ẹ̀ yìí náà, láti gbọ́ nú ẹ̀ náà. Kí ló tún kù? Ilé babaláwo wọn ṣáà ti fa ẹran ẹ̀gbọ́n Fẹ́mi àbí kán bàtọ̀ ẹ̀ lọ síbẹ̀ kó fẹ́ fi ṣòwò. Ìgbà tọ́mọ ìwọ́nú ayé Fẹ́mi, ayé Fẹ́mi dà mẹ́. Obìnrin ọkọ nǹkan kan ní ká máa wò mọ́ra wa lára. Obìnrin tó bá fẹ́ tẹ̀sẹ̀ bá dáa nínú ilé ni, kò kí ń ṣe obìnrin burúkú. Ìgbónára ló pa Aládùkẹ́ kú. Ìgbónára ló ń pa Aládùkẹ́ kú. Bàbá wọ́n ní gbà tó ralé fún wọn sọ pé ẹ ó ralé fẹ́lẹ̀ ìyàwó pa mí ń kú. Èmi ò gbàgbọ́, because believe internet at your own peril. Oníkálukú máa ma sọ oríṣiríṣi ni kọ́rọ̀ lè dùn. Èmi ò gbà pé ẹ ṣe bẹ́ẹ̀ yẹn, daddy, torí ibi tí mo fi yín sí nínú gbogbo industry yẹn, ah, mo máa lọ, mo máa respect bàbá yìí o. Ẹ má mo dẹ̀ pé yín last time, mo sọ pé ẹ jọ̀ọ́ sá, ẹ bá wa paná ọ̀rọ̀ yìí kí gbogbo nǹkan yìí kó má bàa jáde, torí tó wá ń jáde lé ní ìlà wa ti ní tipẹ́ láti gbọ́ tipẹ́, kò jẹ́ tuntun, kò jẹ́ anything lọ́dọ̀ tèmi, torí ẹ̀ mo ò ṣe dá sí i. Àmọ́ Fẹ́mi, èèyàn bú ni ẹ Fẹ́mi.
Èèyàn bú òun ni ẹ́. Mo mọ̀ pé Aládùkẹ́ ò ṣe dáadáa, but at the same time, tó bá jẹ́ lóòótọ́ àti òdodo, ìfẹ́ tó ta fún láti bẹ̀rẹ̀ wá, òun ló gbé dìwò yìí. Kò yẹ kó le tó tó yìí náà, kò yẹ kó le tó tó. Tó bá tiẹ̀ máa gba gbogbo nǹkan lọ́wọ́ ẹ̀, o lè lé bọ́ta nù ilé, o lè gbalé lọ́wọ́ ẹ̀. Kò yẹ kẹ́ bá ibi tó ti ń jẹun, kò yẹ kẹ́ ti jẹ́ kí ó débẹ̀ yẹn, because ibi tó ti máa rí owó kóun fẹ́ ṣàjọ, àbóun lè gbalé mi, àbóun lè sórí. Tó bá ń bá mi jà láyé wà látara ẹ̀, kò ṣe anything fún mi, má gba ibi tí mo ti ń jẹun, má gba ibi tí mo ti ń jẹun. Ibi tí Fẹ́mi ṣe mistake nìyẹn. Kódà kẹ́ ti máa sọ fún ti pé ó lè má believe, ó lè ó possible kò lè ṣe. Ó dẹ̀ ti wá rí bẹ́ẹ̀ yẹn nìyẹn. Ìwọ gọ́gọ́gọ́, tó bá jẹ́ pé òun gọ́gọ́ ló tẹ̀ wá jẹ gbèsè yẹn, ìwọ gọ́gọ́gọ́ ló yẹ kó bá block ibẹ̀ yẹn, torí ìgbà kan ti wà rí tó ti ṣe dáadáa pẹ̀lú ẹ̀ rí, ìgbà kan ti wà rí tó ti múnú ẹ̀ dùn rí, ìgbà kan ti wà rí tẹ́tí jọ ń wọlé wọ̀de, wàá wo pé ẹ̀ adójú ti ni ẹ́. Aládùkẹ́ yín lẹ́jọ́ ká mọ ohun tó ń jẹ́ Aládùkẹ́ yín gọ́gọ́gọ́ láyé. Ẹ̀yin gọ́gọ́ náà ń pè celebrity. Ẹ̀yin lẹ̀ ní tìjú, family yìí ni ò ní tìjú. Tí family yìí bá ní tìjú ni, kò yẹ kẹjẹ́ kí ló lè bọ́ sórí títì. Ẹ̀yin gọ́gọ́, bàbá Bello, ẹ̀ fọ́ mọ́ o. Tẹ bá fọ́ mọ́, bóyá ilẹ̀, bóyá lẹ mọ̀ pé ẹ̀yin gọ́gọ́ làwa ń wò, ẹ̀yin là ń wò. That means pé ọwọ́ tẹ gbé lẹ fẹ́ kọ́ ọmọ yín gbé nìyẹn sà. Yẹ́ ọwọ́ tẹ gbé lẹ fẹ́ kí Fẹ́mi gbé, kó máa fìyàwó tó lé, kó máa lọ. Àmọ́ iye ọmọ tẹ́yìn náà bí bàbá so Fẹ́mi náà dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, so kọ́ máa mú lọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ ń tẹ́ fẹ́ nìyẹn. Aládùkẹ́ jẹ́ ń bẹ́ ìsọ̀rọ̀ tó jẹ́ òtọ́rọ̀. Tó bá kú wáyé sí ẹ̀kọ́ tá bá kẹ́yìn sí ẹ̀kọ́ tá bá kú ọ̀rì kọ́kọ́ tẹ́rọ rẹ̀ pa, kò sọ́nà fún ẹ̀bẹ̀ yẹn mọ́, kọ́ tó bá padà síbẹ̀, ò ti dẹni yẹ̀yẹ́. Find your way, find your way, kò stand on your feet. N tó kú ẹkú ń sìn nìyẹn. Gbogbo eléyìí tó ti bọ́ sórí títì tó ti dìranù yìí, kò sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀ mọ́ o, my dear. Gbà fọlọ́run, kò di àgbólébù Ọlọ́run ọba mú, kò dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ padà. Ọkọ bá kọ ní ọkọ làáfẹ́. Move on with your life. This is not the first one. I mean, it cannot be the end of your, I mean, your life. Ọmọ yẹn, fèsì ẹ̀ kẹjọ máa ṣe fàájì yín. Bójú ọmọ tara mọ́ra ni kó wá síbi tó ti máa ti gbogbo ẹ̀yọ pẹ̀lú ọmọ yẹn, tó máa jẹun gidi pẹ̀lú ọmọ yẹn gan pàpàtà yẹn máa tún da pẹ̀lú ẹ̀. Kò bọ́ sí ìlú òyìnbó, go and live your life. That family, àmọ́ ntọ́lọ́ fi ṣe fún ẹ ń bẹ̀ o mọ ntọ́lọ́ fi ṣe fún ẹ. Bóyá Ọlọ́run ò fẹ́ kó rìn jìnnà pẹ̀lú wọn ní, bóyá bí tọ́lọ́run sọ eléyìí tó ṣàfisílẹ̀ tó bí àwọn tí àkọ́kọ́ bí fún, ó ṣàti move on tiẹ̀. Ẹni ẹlẹ́ni ṣà ń lọ life rẹ̀. Tọ́ba bí yẹn náà léèrè àríwí, bàbá á tún já mẹ́yìn gan lórí, wọ́n bá máa sọ̀rọ̀ ọbẹ̀ náà. Bàbá náà mọ̀ àmọ́ akàn dákẹ́ ni, ẹ̀rọ dákẹ́ ká bàbá yín bò bá ṣe ráńbò yẹn kọ́ máa bò lọ bẹ́ẹ̀. Bàbá Bello, ẹ̀ ṣe dáadáa, ẹ̀ ṣe kí ni, ẹ̀ ṣe dáadáa. Ẹ̀yin lẹ́ ń fún Fẹ́mi ní chance tí Fẹ́mi fi ń hùwà tó wù yẹn. Èmi ò náládùkẹ́ dá o, mi níwà dáadáa ló wù, because ọtún ní tóbìnrin ò bá ṣe kíní kan apá rẹ̀, tóbìnrin bá ti jowú jù, ibi tọ́rọ̀ wọn máa ń gbẹ̀yìn sí lọ̀rọ̀ Aládùkẹ́ bọ́ sí. Olórúkọ ló fẹ́, gbajúmọ̀ ló fẹ́, ẹni tó ní fọ̀dọ̀ lè kọ́ nájú ẹ lọ́gọ́ fẹ́ ó gbé lẹ̀. So who the fuck are you tòmá wá níwọ̀ ló fẹ́ kó kú sí ẹ lọ́rùn? Fẹ́mi fine boy ní Fẹ́mi, Fẹ́mi dẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Another one is still coming up. Eléyìí kọ́ ni last one, ẹ lọ kọ́lẹ̀. Àfi tán bá bò ó ṣàníyè tó ti ọdún tó ti gbélé 2024 náà mà ti bò ó, tó ṣe wá nílẹ̀ ní 2026 yìí. Ọ̀rọ̀ tá à ń sọ ti wà nílẹ̀ láti 2024, 2025 náà ti gbẹ́jọ́ wá bá mi. Wọ́n dìdí da everything fún mi ni kó tẹ̀ tó di báyìí. Ọmọ yẹn Aládùkẹ́ ó ya wèrè tán díẹ̀ ló kù, ó ya wèrè tán díẹ̀ ló kù. Ṣọwárí ìwọ tó ń ó bá kú ọ nìkan kó tó rẹ̀ rẹ̀ pa o. Ẹni ibi ni ẹ o, ìkà ni ẹ, ìkà apààyàn ni ẹ. Èmi ò ní Aládùkẹ́ ṣe dáadáa pẹ̀lú ẹ, má sì mí gbọ́ o. Mi ì ní Aládùkẹ́ ṣe dáadáa pẹ̀lú ẹ, àmọ́ kì í ṣe àsìkò yìí ló wá yẹ kó ṣe ń tó ṣe yìí. Kò dẹ̀ ń ṣe Fẹ́mi di the next solution láti lọ gbé ọ̀rọ̀ lọ bá wípé àmúrí pé ìyàwó ẹ ti ń go extreme, ọkọ lè pa á pa mí, ó wá lọ sọ̀rọ̀ yẹn fún Fẹ́mi. Ìkà apààyàn ni ẹ́, ìkà ni ẹ́. Sọ gbogbo èyí tó bá kù tó fẹ́ gbé síta, bá wa gbé ta, kò jẹ́ ní ìmọ̀. Gbogbo ẹ ti fọ́ dànù, ó ti dànù. Ọmọ yẹn gan, mi rò pé ó lè ronú pé òun padà lọbẹ̀ mọ́. Bó bá dẹ̀ padà lọbẹ̀, àlákàṣí ẹ̀ nítorí pé tó kù lórí ẹ̀ kán làmọ́ lọ́pọlọ. Thank you. Kán làmọ́ lọ́pọlọ yẹn ò kànyàn. Ìkà ni ẹ́ tó ń apààyàn ni ẹ́. Èèyàn máa ń bo àṣírí ẹnì kejì ẹ̀ délẹ̀ ni. Wọ́n máa sọ pé, "Ah, ládùúrú tí mo ṣe fún gẹ̀ yẹn." Òwà ní ṣé Fẹ́mi ni the next person for you to go and report to pé ẹjọ́ ń ṣe gbá, ẹjọ́ ń ṣàwo, ó mú ẹ lọ kinní kan. Ó yẹ kó sọ kò pa ẹ ni. Ó yẹ kó yẹ kí ni kó sọ kò pa ẹ. Ẹlẹ́pọ̀n ẹ náà dẹ̀ ní Fẹ́mi, torí wá tí wá ń send message síyàwó pé ṣé torí pé àwọn nǹkan tó ti sọ fún ẹ. So you know she has a secret with you and you have the guts again to go and meet the husband and explaining everything to him. You must be motherfucker. Ipa pààyàn ní ẹ̀ mẹ́rin, apààyàn tó ń lagi mọ́ lórí, tó máa ṣọ́ lọ ṣọfẹ́ kú, ṣọfẹ́ tó fẹ́ pẹ́ tẹ́lẹ̀ ni. Kó má pa ẹ mọ́, kó má pa ẹ mọ́, kó fi ẹlẹ̀ fàdéwálé Muhammad sallallahu alaihi wasallam, kọ́ lóun dé ṣèdájọ́ nú ayé ẹ̀. Wá ní kinní kó wá lọ pé Fẹ́mi. Fẹ́mi ò jẹ̀bi o, Fẹ́mi ò jẹ̀bi. Tábà dakatúndá, Fẹ́mi ò jẹ̀bi, ó lè ní tiẹ̀ lọ́wọ́. Kò sẹ́ni tó máa gbọ́ gbogbo adúrú nǹkan tó wà nílẹ̀ yìí lóòótọ́ pé ìyàwó inú ilé òun ṣe tó tún máa pè ìyàwó ẹ̀.
Tí àwọn máa náà wà ní ṣọ́ọ̀bù, lady yẹn á tún sáré pè ẹ́ pé, "Ah, kí ló dé tí bọ̀bọ̀ yìí ń pè mí báyìí?" Ọ̀rọ̀ pọ̀ lẹ́ lọ́wọ́ mi ẹ̀ àǹtí Àjọkẹ́.
Gbogbo ẹ̀ náà mo ti sọ, èmi kan sọ bíbá ìjẹta ti sọ yẹn, gbogbo ẹ̀ náà.
Lady yẹn á tún wá pè ẹ́ pé ọkọ òun máa ń pè òun, ó tún wá sọ pé kó sìnkú, kó má dá lóhùn.
Ẹ,
Ah, Ọlọ́run ò ní jẹ́ kó bá mi dáa fún ẹ. Ẹ̀yin ọ̀rẹ́, ṣẹ́ ń rí gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin ọmọ mi obìnrin, gbogbo yín, ṣẹ́ ń rí ilé ayé? Nothing, kò sí nǹkan tó ń jẹ́ best friend o, kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ ẹnì kejì ọlọ́rọ̀ mi o. Mo fọlọ́run ọba, mo fi bẹ̀ yín. Tẹ́ ẹ̀ bá rẹ́ni sọ̀rọ̀ yín fún, ẹ pé ìyá yín. Bó bá jẹ́ Nàìjíríà ló wà, tó bá jẹ́ tòsí bíbí àti ìyá yín bẹ̀, ẹ má wá àǹtí àdúgbò kan pàápàá. Ẹ pé àwọn ọmọ yín, ẹ jọ ṣíà ẹ̀ láàrin ara yín, ẹ jọ sọ, àbí kẹ̀kọ́ pọmọ ìyá ẹ, kẹjọ sọ̀rọ̀ ara yín. Ẹ má wá extended family kiri títì, kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀ o. Ìwọ ọmọ tó ń wù yòó ń dó fẹ́ mi, òǹdó fẹ́ mi.
Confirm.
Òun tó fẹ́ mi, o tún wá ní pé ìyàwó à ó kú ọkọ̀ lọ́wọ́n ọba dé tó ń gbogbo bí kíbi tó bá kù sí kọ́ lọ́n da fún ẹ. Kò sí ètò wá sọ wípé ẹ kó sọ àmì nínú nǹkan tó sọ sórí kíní, kó sọ àmì olórí burúkú, àbí kó fún ẹ lákò èpè. Ọlọ́run yọ yín aládùúgbò yẹn gan pé mi sì ń tòsí ẹ̀, máa kọ́ gbá ọpọlọ ẹ̀, máa gbá nígbàjú náà, orí ẹ̀ brain àpadà sí sórí sọ́nà ọ̀run ẹ̀. Ẹ̀yin ìka dédé yìí. Ẹ wo àdìtú lọ̀rọ̀ ilé ayé o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò sí nǹkan tó ń jọ̀rẹ́ o, kò sí. Ẹ wo gbogbo ohun tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí lórí TikTok. Ẹ ṣe ẹ thank you. Ẹ wo gbogbo ohun tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí lórí TikTok. Mo kàn gbọ́, mo kàn ń wo everybody báyìí ni lórí oríṣiríṣi, ká gbéra wa síbẹ̀, ká máa rojọ́, ká máa sọ wọn tó sọ wọn dóra wọn, wọ́n ṣe gbá. In fact, ẹ máa kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ ní bíbá yìí wà fún o. Ẹ̀kọ́ gidi ni, ẹ̀kọ́ gidi ni o. Mo fọlọ́run bẹ̀ yín. Fẹ́mi, tó bá mọ ohun tó lè ṣe, advice èmi fẹ́ fún ẹ, mi sọ pé yan Aládùkẹ́ ṣe dáadáa pẹ̀lú ẹ. Like I said, ò ń ṣe ẹjọ́ ẹ, ò jẹ̀bi, àfi tí wọn bá fẹ́ ṣe Ọlọ́run. But ìwọ náà ní lọ́wọ́ òdì mẹ́rù ọ̀lẹ́rí kí ọkọ̀ tìrọ̀ mọ́ ní ẹ. O ti fẹ́ kọ́ tipẹ́ ni, tó bá ti fẹ́ kọ́ tipẹ́ nbẹ́lẹ́ nbólóbù ẹ ló wá sọ story fún ẹ. Ṣó yẹ kí wọ́n gbàgbọ́? Àwọn obìnrin tá a bá dẹ̀rọ lọ́rọ̀ ara wa, kò sí nǹkan tá a kì í sọ. Tọ́ ìmọ̀ ní kí wọ́n máa ṣọ́ ẹnu, ṣọ́ ẹnu, ṣọ́ ẹnu, ṣọ́ ẹnu ní Aládùkẹ́ wọn rẹ́nu fi omi gbóná jó ẹ lẹ́nu. Òròjọ́ kú dànù, òròjọ́ jù. Ọ̀rọ̀ nu léèyàn ṣéyàn máa ń sọ ń ta ni? Thank you. Ọ̀rọ̀ nu gbogbo ọ̀rọ̀ nu léèyàn kan nìyàn ń sọ ń ta. Bàbá kò dẹ́ ń ṣe gbogbo nǹkan nìyàn máa ń kọ́ o. Bàbá Bello, ó ti dé bá yín báyìí. Ẹ máa fi ọlá wò pé tó bá jẹ́ ilẹ̀ bí tán lè wálé fún yín, báwo lẹ ṣe fẹ́ ṣe é? Ètù yẹn náà lẹ fi tó o. À ní kẹ́ fẹ́ padà, but kó jẹ́ kó máa ṣiṣẹ́ ẹ̀ lọ, kó lè máa fi tọ́ ọmọ ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Kó tọ́ ọmọ ẹ̀ kó lè wà òkè. Ẹ̀ ṣàmù nǹkan tó ní challenge tó bá máa fi tó bí ọdún kan sọ́dún mélòó sí, òun náà máa gbàgbé ẹ̀, ó máa move on. Ọlọ́run á bá wa rọ̀ ọlọ́kàn, Ọlọ́run á bá wa dáàbò bò ọmọ tí ó dẹ̀ wà. Kò sí nǹkan kan tó ṣe ọmọ ọlọ́mọ. Gbogbo wa ò dọ́gba. Àìmọye ẹni tán bí gan tó dúró déédéé, tó yẹ pé àìsàn tó wà lára ẹ̀ kò ṣeé kó. So kò sí ẹni ọmọ tó ń bí dé ọmọ 3 days, one week nílùú yìí, ó ní diabetes, ó ní gbogbo ẹ̀. So ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kankan òṣìṣẹ́ ọmọ yẹn, ọmọ àlùbáríkà ni. Ọlọ́run á dẹ̀ ṣe gbogbo ọlọ́mọ òdùnnú fún wa dọjọ́ alẹ́ lágbára Ọlọ́run. Àní kábàámọ̀ lórí gbogbo wọn. Ẹ̀yin abiyamọ, ẹ̀ ní rí wàhálà o. Mo kí yín, ó dàbọ̀ o.
Thank you.